Ó yá, Ganusi trending. King Dr. Saheed Òṣùpá, ọba orin, òun náà ti ganu sí o. Ó ṣẹ̀ṣẹ̀ drop orin kan tó ń gbóná fẹlifẹli báyìí, tó fi ganu sí, tó fi compose. Ẹ rí i pé K1 The Ultimate, lẹ́yìn tí bàbá náà ti sọ ganu sí tán, tó dẹ̀ rí i pé ó ti ń trend dáadáa, K1 The Ultimate náà ti fi ganu sí kọrin wípé àwọn èèyàn wá sí ìlú Ìjẹ̀bú Òde, wọn ganu sí. Portable olórin Zazuze, òun náà fi ganu sí, ó fi kọrin. Àyìndé Fatiaga, Gani Fatiaga, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórin tó bá fẹ́ trend nísìnyí, àfi kó ṣe kí ni, kó ganu sí. Ṣé wá rí nínú fídíò yìí, a ṣe àgbéyẹ̀wò àti ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ganu sí tí ọba orin Saheed Òṣùpá tó ṣẹ̀ṣẹ̀ kọ, tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, tó ń gbóná fẹlifẹli báyìí, àti eléyìí tí K1 The Ultimate tóun náà ṣe. Á gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, á wàá wo eléyìí tó ṣe kí ni, tó ta lẹ́nu jù, tó ta lẹ́nu dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ King Dr. Saheed Òṣùpá àti K1 The Ultimate, ó yá, ẹ máa drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Èwo ló ta jù? Èwo ló dùn jù? Èwo ni ká ganu sí nínú ganu sí Saheed Òṣùpá àti ganu sí K1 The Ultimate? Àwọn àrètí ganu sí ti Alhaji Wasiu Alabi Pasuma àti KS1 Malaika àti Atawẹ́wẹ́. Mo mọ̀ pé láìpẹ́ a máa rí ganu sí títí wọn náà. Tó bá dẹ̀ ti jáde, èmi náà máa ganu sí. Ọlọ́run má jẹ́ àgàgàkúgà níyà. Ẹ jẹ́ ká jọ gbọ́ ganu sí King Dr. Saheed Òṣùpá àti K1 The Ultimate.
Ganusi, Ganusi, Olúwa yóò lè Ganusi. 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 Fún mi lówó Olúwa tọ́pẹ́ yóò máa jẹ́ pẹ́. Ganusi, Ganusi, Olúwa yóò lè Ganusi. Lọ́dún táwọn yóò Olúwa. Lọ́dún táwọn yóò Olúwa. Ó yá, lọ́dún táwọn yóò Olúwa. Lọ́dún táwọn má jẹ́ pàdé ọdún kan. Má jẹ́ pàdé ọdún kan. Ayé lè bá bàbá sọ pé kò bàbá mi yọ ẹ̀yìn bàbá lóko. Pọ̀ bí olóko, bí olóko. Yẹ́kọ́lá mi pọ̀ bí ọlọ́sà, bí ọlọ́sà. Kò dáwọ́ lè ṣe ní olúwa. Ọ̀rọ̀ yìí gbogbo ayé, ọ̀rọ̀ yìí gbogbo ayé. Dúpẹ́ lọ́wọ́ dé ọ̀yá. Kò ṣe lérí ó sì mú bàjẹ́ mọ́ṣẹ́. Ayé lè bá bàbá sọ pé kò bàbá mi yọ ẹ̀yìn bàbá lóko. Bàbá mi dúpẹ́ lọ́wọ́ jẹ́ ìbọ̀yàmá. Kò ṣe lérí ó sì mú bàjẹ́ mọ́ṣẹ́. Ayé lè bá bàbá sọ pé kò bàbá mi yọ ẹ̀yìn bàbá lóko. Gánúsí gánúsí olúwa yẹn lè gánúsí. Gánúsí gánúsí olúwa yẹn lè gánúsí. Fún mi lọ́wọ́ olúwa tọ́pẹ́ yóò máa jẹ́ pẹ́. Gánúsí gánúsí olúwa yẹn lè gánúsí. Torí pé wọ́n sí bàbá àti ìlòjẹ́ aláwọ̀ náà wà. Gánúsí gánúsí olúwa yẹn lè gánúsí. Gánúsí gánúsí olúwa yẹn lè gánúsí. Fún mi lọ́wọ́ olúwa tọ́pẹ́ yóò máa jẹ́ pẹ́. Gánúsí gánúsí olúwa yẹn lè gánúsí. Lọ́dún táwọn yóò olúwa. Lọ́dún táwọn yóò olúwa. Ó yá, lọ́dún táwọn yóò olúwa. Lọ́dún táwọn yóò olúwa. Má jẹ́ pàdé ọdún kan. Má jẹ́ pàdé ọdún kan. Jẹ́kọ́lá mi pọ̀ bí olóko. Bí olóko. Jẹ́kọ́lá mi pọ̀ bí ọlọ́sà. Bí ọlọ́sà. Kò dáwọ́ lè ṣe ní olúwa. Ọ̀rọ̀ yìí gbogbo ayé. Ọ̀rọ̀ yìí gbogbo ayé. Dúpẹ́ lọ́wọ́ dé ọ̀yá. Kò ṣe lérí ó sì mú bàjẹ́ mọ́ṣẹ́. Ayé lè bá bàbá sọ pé kò bàbá mi yọ ẹ̀yìn bàbá lóko. Bàbá mi dúpẹ́ lọ́wọ́ jẹ́ ìbọ̀yàmá. Kò ṣe lérí ó sì mú bàjẹ́ mọ́ṣẹ́. Ayé lè bá bàbá sọ pé kò bàbá mi yọ ẹ̀yìn bàbá lóko. Gánúsí gánúsí olúwa yẹn
Láti máa click lórí subscribe button, ẹ like, ẹ drop comment yín, èwo lẹ́yìn ó ganu sí nínú ganu sí méjèèjì.
Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Mo ṣeré ní London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré.